Sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ṣe ẹ kú àbọ̀ padà láti òdì kejì lọ́hùn. Ebenezer Obey ó ti bá wa sọ̀rọ̀ nínú orin, ó sì ti kọrin. Bẹ́ẹ̀ ni àlejò ti wà níbí pẹ̀lú mi lónìí. Bẹ́ẹ̀ ni àjọ máa mú nǹkan lẹ̀. Bàbá ti ń bí wọ́n ní ìbéèrè, àwọn náà wọ́n máa fèsì, wọ́n máa bá ẹ̀yin ara lè sọ ọ́. Tára àlejò mi gangan, sákàndá ni wọ́n àbí àbàràpá? Sọ́kùnrin ni wọ́n àbóbìnrin? Bẹ́ẹ̀ ni ẹnu wọn lẹ́ẹ̀ ti gbọ́, kì í ṣẹnu èmi atọ́kùn ètò. Tọ́ àlejò mi, àbí kí n pẹ́ àlejò wa, ẹnu mi àgùn, àlejò wa lórí ètò Ọ̀rọ̀ Ajé wa lónìí. Tó ẹ bá ń dárúkọ yín fún àwọn aráalé, àti yín pé ẹ káàbọ̀ sórí ètò Ara Yín Ni Wá.
Ẹ ṣeun sà, mo kí gbogbo ẹ̀yin ará ilé o.
Wọn kì í pé ẹ káàbọ̀.
Lórúkọ Jésù, ẹ kú ọjọ́ mẹ́ta o, yóò dára fún wa o.
Àmín.
Orúkọ mi ni Adéwálé Akínmọ́láyàn, ak Àrò tí ń fọ́rí èṣù.
Àlejò mi, ẹ ti gbórúkọ wọn. Àwọn gangan ni ìránṣẹ́ Ọlọ́run Adéwálé Akínmọ́láyàn. Àpèjà tó ń jẹ́ wọ́n ní arọ tí ń fọ́ orí èṣù. Látàrí arọ tí ń fọ́ orí èṣù tó ń pè ń gan-an, òun láti mọ irú ẹ̀dá tó ń jẹ́. Ẹ bàbá, ẹni arọ tí ń fọ́ orí èṣù, nígbà tí rí ẹ̀yìn èé sarọ, kí ló fà á? Ṣé àkàndá ni yín àbí kí ẹ̀ ń gbìyànjú àti sọ fún àwọn ará ilé?
Pẹ̀lú ògo Ọlọ́run, àkàndá ni mí.
Àkàndá ni yín sà?
Bẹ́ẹ̀ ni, tí mo dẹ̀ ń lo irin igi méjì.
Àkàndá ni yín tẹ́ ẹ lo ọ̀pá ìtìlẹ̀ táwọn àkàndá tó ní ìpèníjà ẹsẹ̀ tá a fi ń rìn, tá a ń pè ní crutches. Bẹ́ẹ̀ ni wọ́n ti dá yín lóhùn yàrá lé, wọ́n ní àkàndá ni wọ́n. Àbẹ́ẹ̀gbọ́, wọ́n ní arọ tí ń fọ́rí èṣù. Èyí tó bí arọ tí ń fọ́rí èṣù wá, nígbà tá a bá wọnú kúkúdù ètò bí tá a ti máa fi ọ̀rọ̀ wá ara wa lẹ́nu wò, ẹ máa gbọ́. Tó ṣé rí nǹkan kan tí a fẹ́ pẹ̀kẹ́ lónìí gangan tó jẹ́ ní gbé bàbá yìí wá sórí ètò níjẹ́jọ́, tẹ́ ẹ bá gbàgbé níjẹ́jọ́, ìta mẹ́nubà nígbà náà, èyí tẹ́ gbọ́ wa tẹ́ wò wá, aṣọ ńgbà náà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àkàndá òun ni wọ́n tí wọ́n rẹ́ jẹ, wọ́n ti fẹ́ máa rẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní wọn tà, látàrí pé àwọn ọkùnrin abarapá wọ́n kì wọ́n mọ́lẹ̀, wọ́n fún wọn lóyún. Tó bá sì ti fún wọn lóyún tán, wọ́n wá dà wọ́n dá bùkátà, wọ́n dà wọ́n sí fírì ayé. Wọ́n wá dá nìkan máa tọ́jú oyún, wọ́n dá nìkan tó máa tọ́jú ọmọ. Èyí tá a pa ìkẹ́lù pé kí ló fà á àti pé báwo ni irú ìwà bẹ́ẹ̀ tó ṣe lè dínkù láwùjọ. Ṣùgbọ́n tòní ibi tá a gbà rèé o, bàbá àlejò wa, ìránṣẹ́ Ọlọ́run Adéwálé Akínmọ́láyàn, ìtọ́fẹ́ pẹ̀kẹ́lù lónìí nìkan pé ọ̀pọ̀lọpọ̀ àkàndá tá ń jọkùnrin òun làwọn obìnrin abarapá tí wọ́n ń tẹ́jú ẹ̀ mọ́lẹ̀, tí wọ́n fìyà ń jẹ, tí wọ́n ń fọwọ́ tí wọ́n fi ń gbá lójú, tí wọ́n ń gbá mọ́lẹ̀, tí wọ́n ń gbá wọn, wọ́n ń rẹ́ wọn jẹ, wọ́n tún ń rẹ́ wọn tà. Abẹ́gbọ́, ìyà pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àkàndá ọkùnrin ní sunkún. Bẹ́ẹ̀ ni àgbàlagbà tó ní ọmọdà lójú wọn pòròpòrò látàrí iṣẹ́ ìwádìí àti ìrìn káàkiri táwọn arìnrìn gẹ́gẹ́ bí atọ́kùn, tá a sì ń kó ìròyìn jọ, tá a sì ń fara ro àwọn àkàndá káàkiri. Bàbá, látàrí tó wà lẹ́yìn gan-an, ohun tó fẹ́ pẹ̀kẹ́lù mú ní gangan o. Ṣùgbọ́n tó tó di pé á lọ àgbọ̀n bọ̀ gangan, ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni àrọ̀ tí ń fọ́rí èṣù, bó lórúkọ náà ti jáde gan-an?
Ẹ ṣeun olóòtú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí èmi ni ayé sọ wípé kò lè jẹ́ èèyàn, tọlọ́run jẹ́ kó jẹ́ èèyàn láàárín àwọn tó jẹ́ wípé wọ́n lẹ́sẹ̀ méjì.
Ayé sọ pé ẹ lè jẹ́ èèyàn ńgbà kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nísìnyí, pẹ̀lú ògùn Ọlọ́run àti orí ọ̀fẹ́ rẹ̀, ẹ̀yin náà ti wá pẹ̀lú àwọn tí ń tò pẹ̀lú àwọn tó jẹ́ èèyàn.
Tó ń jẹ́ èèyàn.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run tọ̀.
Nígbà kan tí ìyá mi bí mi, wọ́n bí mi pẹ̀lú arọ.
ẹ̀yin Wọn ẹ̀ ń ṣàkàndá ńgbà tán bí yín?
Mi kì í ṣàkàndá. Mò ń fẹsẹ̀ mi méjèèjì Ṣùgbọ́n lọ́sàn-án kan òru kan ni mi ò lè dìde mọ́.
méjèèjì rìn. ẹ̀yin o
Wọ́n dùn mí, wọ́n gbé mi káàkiri, ṣùgbọ́n ẹ̀pà ò bóró.
Pa òbóró.
Mo dẹni tó jẹ́ wípé ẹsẹ̀ kan lọ.
Ṣèkan lọ.
Látìgbà yẹn ni mo ti ń dá ìrìn àjò ayé mi tí mo ti ń dá gbé, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, ńgbà tọ́lọ́run wá pè mí, torí iṣẹ́ ṣúmẹ́ka ni mò ń ṣe.
Iṣẹ́ àṣebàtà lẹ́ ń ṣe.
Àṣebàtà. Mo dẹ̀ ti ń ṣe still now.
Títí dì sí i.
Ṣùgbọ́n sá, Ọlọ́run wá pè yín.
Ọlọ́run pè mí.
Láti ṣiṣẹ́ fún un.
Láti ṣiṣẹ́ fún un. So bọ́lọ́run ṣe wá pè mí yẹn, ó dẹ̀ wá gbaṣẹ́ ìṣe nínú ayé mi.
Nínú ayé yín.
So ni orúkọ yẹn ṣe jáde wípé àrò tí ń fọ́rí èṣù.
Tí ń fọ́ orí èṣù.
Torí èmi lọ́lọ́run, ẹni tí wọ́n rò pé kò lè pàgọ́.
Pàgọ́ tó dẹni tó yẹ pé kí ni tó wá kọ́lé alárinrin. Ibi tó orúkọ náà ti sàn wá lò pé àrò tó ń fọ́ orí èṣù, ẹni táyé rò pin, táyé ti gbàgbé, táyé rò pé kò lè dá nǹkan kan, wọ́n dẹ̀ tọ́lọ́run gbéga tó wá ń tò pẹ̀lú àwọn tó yẹ pé wọ́n lókìkí, pápá àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tó yẹ pé Ọlọ́run bọ́ wọn ṣiṣẹ́ takuntakun.
Tó ti jáde. fọ́ kó máa tọrọ bárà.
Abẹ́rẹ́ nǹkan ẹ̀yẹn rà lé ṣe pé kò sẹ́ni tọ́lọ́run gbàgbé. Èyí nígbà míì tá a máa sọ pé ẹ̀yìn gòkè bá jọ wà tí ẹni ó ní ìwọ kọ́ ló dá mi, ó ní o sì ń sọ̀rọ̀ bí Elédùmarè, asọ̀rọ̀ mọ́yẹ̀, asọ̀rọ̀ mọ́tàsé, ó ní ìwọ kọ́ ló dá mi. Abẹ́gbọ́ tó ẹ ṣeun ṣeun, ìránṣẹ́ Ọlọ́run Adéwálé Akínmọ́láyan, aka àrọ̀ tí ń fọ́rí èṣù. Tó ẹ nínú iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ibi tí mo sọ pé a sọ̀rọ̀ gangan, mò ń bọ̀ mẹ́rin, ṣùgbọ́n fẹ́ sáré mú eléyìí kúrò mẹ́. Ilé iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ Olúwa tẹ̀ ń ṣe, ẹ̀jẹ̀ sọ bẹ́ẹ̀. Ṣé àwọn èèyàn wọn máa ṣé wọn ò máa fojú wò pé ṣé kìí ṣe pé bóyá ìgbà tí bàbá yóò ti rí kan ṣe kan ló fi sọ pé Ọlọ́run pé òun? Ṣé àwọn èèyàn tí wọ́n máa fẹ́ ní ẹ̀gàn sọ̀rọ̀ yín nígbà tẹ́ bá bóyá tẹ́ ń wàásù, tẹ́ ń ṣiṣẹ́ ìhìnrere, ṣé wọn máa rò pé àbí èyí ọkùnrin ṣèbí iṣẹ́ bàtà lámọ̀ tí ń ṣe ńgbà kan, wọ́n ti sọ pé Ọlọ́run pé ìgbà yóò, ṣé kìí ṣe pé bóyá ẹ̀yìn kò rí ṣe ni? Ṣé irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, àlùfàǹsà bẹ́ẹ̀, ṣé àwọn èèyàn máa sọ sí yín?
Ẹ ṣeun olóòtú, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀.
Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀.
Àwọn èèyàn ń sọ ọ́, ṣùgbọ́n nígbà tí tán bá ti lè máa wo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tọ́lọ́run ń ṣe, ẹnu wọn tán fi bú òrìṣà tán fi bú Ọlọ́run, wọ́n tún fi ń gbolẹ̀.
tọ́lọ̀ ń bọ̀wọ̀ yín ṣe, orí òòṣà tó fi bú Ọlọ́run, tó fi ń gbolẹ̀.
Wọ́n á tún wá, á tún gbàdúrà fún wọn, wọ́n á dẹ̀ rí ìyanu.
Àdúpẹ́ lọ́wọ́ Wọ́n dẹ̀ rí àtọ̀ ó tán. Bíbélì sì wí pé láì jẹ́ pé àwọn ènìyàn pé wọ́n rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó ní wọn ò ní gbàgbọ́.
wọn kò lè
Látàrí iṣẹ́ àmì iṣẹ́ ìyanu tọ́lọ̀ ń dọwọ́ yín ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ̀ ń pè yín sí, òun làwọn tí ń fẹnu ẹ̀gàn ẹnu ẹ̀rẹ̀ ẹ tó fi ń sọ̀rọ̀ yín, òun náà sọ pé a sì bá a mọ̀ dáadáa.
Ṣèbí ṣúmẹ́ka ló yọjú ràn.
Ó sọ bẹ́ẹ̀ sí Jésù, wọ́n ní ṣèbọn ọmọ kápẹ́ńtà ni, àwọn bàbá ẹ̀ Jósẹ́fù ni, ṣèbí ìyá ẹ̀ Màríà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látàrí pé àwọn èèyàn tó ń fẹnu ẹ̀rẹ́ rẹ tó fi ń sọ̀rọ̀ yín, nígbà wọn bá ti rí nǹkan tọ́lọ̀ ń gbọ́wọ́ yín ṣe, iṣẹ́ àmì iṣẹ́ ìyanu, wọ́n wá sọ pé wọ́n àtúwá barú burúkú pé ah, ìwọ náà, Ẹ gbàdúrà fún wa o, àti sọ o.
Bàbá, ẹ gbàdúrà fún wa o.
Abẹ́rẹ́ nǹkan ẹ̀yin ará ilé ṣe rí pé kò sẹ́ni tọ́lọ̀ wò lè lò. Bó bá dákẹ́ dábọ̀ ìrora rẹ pé bọ́lá bá pè ọ́, yóò lù ọ́. Ọlọ́run ní ìrànlẹ́ ní sẹ́tì tí ń ṣe kiri, á tún gbaṣẹ́ náà ṣe. Abẹ́ẹ̀gbọ́ tó bàbá ẹ kú ṣe. Tó ìránṣẹ́ Ọlọ́run Adéwálé Akínmọ́láyan, ìbéèrè tí mo fẹ́ bí yín yóò pa ilé yìí díẹ̀, n sì fẹ́ kẹ́ fi ṣèbínú, bó bá jẹ́ pé ó fẹ́ bí yín nú. Mo ní ilé ìjọsìn, ilé iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run tó gbélé yín lọ́wọ́ níbi tẹ́ pé ẹ ti jẹ́ adarí, ṣé àwọn tí ń jọ́sìn ilé ìjọsìn yín, ṣé àkàndá lẹ kójọ ni àbí àwọn abarapá tí wọ́n wà ní ìjọsìn yín? Torí mò ń wò pé látàrí tí ń ṣẹlẹ̀ tá à ń rí, ọ̀pọ̀lọpọ̀ lè fẹ́ máa dẹ́yẹ sí pé àkàndá ò ṣe wá jẹ́ adarí àwa káwa máa gbàdúrà lábẹ́ pé kò ṣeé ṣe o. Ṣé àwọn àkàndá níbẹ̀ ilé ìjọsìn àbá abarapá, bó ló ṣe rí lọ́dọ̀ yín?
Bàbá mi, ẹ ṣeun, ó pa mí lẹ́rìn púpọ̀.
Ẹ má bínú.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, Kò sí àkàndá nínú ìjọ tí Ọlọ́run gbé lé mi lọ́wọ́.
Ẹ yo. Kò sákàndá nílé ìjọsìn yín
Èmi nìkan ni àkàndá tó wà ń bẹ̀.
Ẹ̀yin nìkan làkàndá.
Wọ́n dẹ̀ ń fojú rí pé yes, àkàndá lẹ́nu lóòótọ́.
Abẹ́ ẹ̀gbọ́n, ẹ̀yin ará ilé, èyí tí mo béèrè ó ní ìdí tí mo fi béèrè, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣé mọ̀ pé láàrin ìgboro ó máa ń nira fún àwọn abarapá, àwọn tó rò pé wọ́n pé láti ẹ̀ ti darapọ̀ mọ́ àwa àkàndá láti bá wa ṣe nǹkan kan, bóyá ká jọ jòkó ẹni nílé ìjọsìn nígbà míì, àbí bóyá ká tiẹ̀ wà nínú mọ́tò, mọ́tò ẹ̀yìn tí ń gbé èèyàn káàkiri, tàbí orí ọ̀kadà àbí nǹkan kan, ó máa ń nira fọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ bá kàndá jẹun, àbẹ́ ẹ̀gbọ́n, wọn ò fẹ́ bá kàndá ṣeré. Òun ló fi béèrè ìbéèrè yẹn pé ṣé àwọn àkàndá ní wá ń jọ́sìn lọ́dọ̀ wọn? Nígbà táwọn náà já kàndá, wọ́n sì ti dáhùn ìbéèrè, wọ́n ní gbogbo wọn tí ń bẹ ní ìjọsìn wọn pé àbàràpá ni wọ́n. Àbẹ́ẹ̀gbọ́, ẹ̀yin tẹ́ ń fojú ẹ̀rẹ̀ rẹ tẹ́ fi ń wà kàndá, tẹ́ rò pé tàkàndá báwo, sẹ́yìn náà ti gbọ́. Ọlọ́run lo àwọn àkàndá ní sáà tá a wà yìí. Àkàndá lọ́pọlọ, àkàndá ní ẹ̀bùn. Àbẹ́ẹ̀gbọ́, torí náà ẹ yé fọwọ́ rọ́ àwọn àkàndá sẹ́yìn láàrin àwùjọ. Tó bàbá, ẹ ṣeun ṣeun, yóò máa júṣe fún yín o. Láṣẹ rí mọ̀rí, ẹ máa tẹ̀síwájú.
Ẹ jẹ́ ká padà lọ sí ibi orí àkórí ọ̀rọ̀ tòní gan-an. Nígboro, tàbí kí n sọ pé nílẹ̀ tó mọ́ lónìí, ojú àwọn àkàndá tó jọ́kùnrin, bóyá àkàndá tó ní ìpèníjà ojú, ìpèníjà ẹsẹ̀, àwọn tó ní ìpèníjà bóyá bíi ọ̀pá ẹ̀yìn ni o, tàbí ọwọ́, tàbí etí, tàbí nǹkan kan, ojú wa ń rí yéye ń gbòòrò bàbá. Látàrí tí àwọn obìnrin abarapá tó ń fojú àwọn àkàndá kàn, ọ̀pọ̀lọpọ̀ agbowó lọ́wọ́ ọkùnrin àkàndá pé a fẹ́ ọ, ìwọ ni ìwọ là á fẹ́, má wọ́ọ̀rì nǹkan kan. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà ṣe kíni, wọ́n kọ ojú àkàndá bẹ́ẹ̀ tọ́jọ́ pé wọ́n kọjú ẹ̀ sóòrùn alẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n tiẹ̀ ti kó wọlé pẹ̀lú ọkùnrin àkàndá, wọ́n ayé tí máa wò wọ́n pé lọ́kọláya ni wọ́n, ṣùgbọ́n nígbà tọ́jọ́ báyìí tí ìtọ́jọ́ tóṣù tóṣù, wọ́n ṣe kíni, wọ́n gbagiri lé, wọ́n fàkàndá bẹ́ẹ̀, wọ́n fi lẹ̀ tí wọ́n bá ti gbà tọwọ́ ẹ̀ tán. Onírúurú ní ìṣẹ̀lẹ̀ eléyìí sì ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àkàndá ọkùnrin kí wọ́n ti máa rò pé wọn ò ráyé wá. Èyí pàápàá ti fẹ́ pokùnso, èyí ti fẹ́ gbé nǹkan jẹ, nítorí pé ẹni tó ń finú tó rò pé ó jẹ́ igi lẹ́yìn ọgbà, tàbí ẹni tó pé ó jẹ́ aláfẹ̀yìntì òun tó dédé ṣe kíni, tó já òun nítàn mọ́, tó já òun jùúlẹ̀. Ìwà yìí ti wá wọ́pọ̀ láàrin ìgboro. Bàbá, tí n bá ní kí n bí yín àlejò wa, kí ìlànà rò pé ń fà á gan-an tí ìwà bẹ́ẹ̀ tó fi gògò láàrin àwùjọ wa? Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá mi, yóò dára fún yín.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin ará ilé. Àkọ́kọ́ nú ẹ̀ ni pé àìní ìbẹ̀rù Ọlọ́run.
Àìníbẹ̀rù Ọlọ́run.
Lórílẹ̀‐èdè tá a wà yìí, a ní ìbẹ̀rù Ọlọ́run. Mi ò tí ì lọ sí ìlú òyìnbó o, ṣùgbọ́n mo léèyàn tó wà ńbẹ̀.
Ẹ̀yin o.
Kò sí gbogbo ìgbà tèmi àtàwọn tó wà lọ́hùn bá ti ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ àwọn àkàndá tó wà lọ́hùn, wọ́n máa ń sọ dáadáa. A rí ẹni tó jẹ́ pé lákàndá lóbìnrin tó jẹ́ wípé ọkọ tó fẹ́ kì í ṣe àkàndá, á dẹ̀ lọ ibi iṣẹ́, á ṣe gbogbo nǹkan fún ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ lóbìnrin lọ́hùn. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè tí a wà yìí, a ò ní ìbẹ̀rù Ọlọ́run.
Sí bẹ̀rù Ọlọ́run.
Wọ́n ti ka àkàndá sí ẹni tí ò jẹ́ èèyàn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ìbẹ̀rù Ọlọ́run bá wà nínú ayé àwọn èèyàn, wọn ò ní ta, wọn ò ní
Ẹ̀yin o. Wọn ní ta àkàndá nù.
Àkàndá ò kì í ṣe èèyàn. So fún ìdí èyí, ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Àkàndá, àrà ń bẹ nínú àkàndá. Ṣe rí àwọn tó jẹ́ wípé abarapá, wọn ò lọ́pọlọ tó àkàndá. Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni.
Àkàndá tẹ̀ ń wò yẹn, ọlọ́pọlọ pípé èèyàn ni, ṣùgbọ́n ó yí Ọlọ́run tó fi dá wa
Ó yí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bá a ti wà.
Ó yí Ọlọ́run. Fún ìdí èyí, bàbá, ohun tí a lè bẹ̀ àwọn ọ̀tọ̀kùlú, ìjọba kan bá wa dá sí i. Tí ọwọ́ ìjọba bá ti wà ń bẹ̀, so ẹ rí i pé ìbẹ̀rù náà á wà ń bẹ̀ fún àwọn èèyàn. Ẹlòmíì àti mu tí yóò tó bá dé inú ilé bí eléyìí, ó ti mọ̀ pákàndá níyàwó òun, á máa lù ú bí ẹni bí Bí bàrà.
Bí bàrà.
Akẹrù ẹ̀ bọ́ta. Ẹlòmíì gan nínú abarapá yẹn, á tún gbóbìnrin wá ká ìyàwó ẹ̀ mọ́lẹ̀.
Ìyàwó tó jákàndá mọ́lé.
Jẹ́ àkàndá. Ó ti jẹ́ abara àkàndá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run.
Ìyẹn ni pé ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́ nínú àwọn ìdí tẹ̀yìn rò pé ó ń fà á tí àwọn obìnrin tó jẹ́ abarapá tí wọ́n pín lára, tí wọ́n fi ń fi ojú àwọn àkàndá ọkùnrin tí wọ́n fi ń rí màbo, látàrí pé ẹ̀yìn àfẹ́ra àfẹ́ra, tàbí pé kọ́kọ́lọpọ̀ wọ́n tan àwọn tó jẹ́ ọkùnrin àkàndá lóbìnrin, obìnrin tó kàn gbòòrò lọ, torí ó wọ́pọ̀. Àìmọye etí mi ti kún pé àwọn obìnrin tó pé lára tí ó sì tó ṣe ẹ̀yin bọ̀dá àfẹ́ ọ àṣegbá, ẹ̀yìn ọ̀rẹ́ yìí, kò sì sí nǹkan kan tí ó tẹ̀yìn ẹ̀ jáde, wọ́n á sì fọkùnrin bẹ́ẹ̀, wọ́n fi í lẹ̀. Tó ẹni àìníbẹ̀rù Ọlọ́run òun gangan ni kókó tó fà á lójú ìwòye tí yín. Tọ̀, ẹ ṣeun ṣeun. Tọ̀, ẹ̀yin ìbéèrè sì pọ̀ tá a máa béèrè. Ẹ mo wá fẹ́ bí lélẹ́yìí náà, kó tó di pé ọkùnrin tó jákàndá ní òun náà jẹ́ pé yóò dẹnu ìfẹ́ kọ obìnrin, àwọn nǹkan wọn lẹ́rọ pé ó yẹ kí irú ọkùnrin bẹ́ẹ̀ kó kọ́kọ́ ṣe àmójútó lára obìnrin tó fẹ́ dẹnu ìfẹ́ kọ pé òun ò fẹ́ ọ, àbí pé òun ò dẹnu ìfẹ́ kọ? Kí lẹ́rọ pé ó yẹ kí irú ọkùnrin àkàndá bẹ́ẹ̀ kó ní?
Kò ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé bàbá, ẹ jẹ́ n fi ti ọ̀dọ̀ mi ṣe example sá.
Àyè wà, àyè wà, àyè gbà yín sà.
Nígbà kan tí mi ò tí gbaṣẹ́ Olúwa, mo jẹ́ ọ̀dọ́ nínú ìjọ Ọlọ́run. Obìnrin yí mi káàkiri.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀ tó yẹ pé mò ń coordinate.
Nígbà yẹn, bàbá ìyá mi nínú Olúwa tó ló fẹ́ràn mi, ọjọ́ rẹ̀ ti lọ lórí mi. Ó ní Bra Matthew, torí Matthew náà mọ̀ mí sí. Ó ní lára àwọn ọmọbìnrin tó yí ẹ káyìí, ó ní kìkan mọ́lẹ̀. Ó ní kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ó ní bàbá wọn ò bá ìlówó, kò síbi tán fẹ́ gbé mi lọ, torí pé mo jẹ́ àkàndá. Ṣùgbọ́n mo wá ro kinní kan gbà yẹn tí mo fi sínú ara mi pé tí n bá lọ kí obìnrin yìí mọ́lẹ̀, tí mo fún lóyún, tí mo bá fẹ́ sínú ilé, láàárọ̀ kùtù kí n má ti jí kúrò lórí bẹ́ẹ̀dì, ó ti kó ọ̀pá mi méjèèjì, ó lọ kó sórí páànù, ó bẹ̀rẹ̀ sí í fi mi lẹ́gba. Mo ní ta ni mo fẹ́ rojọ́ tèmi fún?
Ẹ kú àròjinlẹ̀.
Mo wá fọkàn balẹ̀ dáadáa.
Ẹ wá farabalẹ̀.
Mo wá fẹ́ ọmọbìnrin kan gbà yẹn, mo wá invite ẹ̀ sínú ilé. Ibi tẹ́mi àti ẹ̀ ti wá ń sọ̀rọ̀, ẹ̀yin àkàndá, ẹ máa gbọ́ o.
Ẹ gbọ́, ẹ tẹ́tí.
Ẹ̀yin Tẹ́ máa jump Love.
Bẹ́ẹ̀ni. Àwọn tí máa ń bẹ́.
Tẹ́ máa bẹ́. Mo bó ṣe wá sínú ilé mi, èmi àti ẹ̀ wá jòkó, àwa jọ ń sọ̀rọ̀. Ó ní òun ò gbà kóun ní ìyá ọkọ.
Ó tán.
Ó ní tóun bá ní ìyá ọkọ pé òun á máa nà á ni. Èmi dẹ̀ níyà.
Ẹ dẹ̀ níyà.
Ìyá mi ò tí kú. Mo wá ronú mi automatically, ẹni tó sọ pé òun fẹ́ gbàdúrà kóun ní ìyá ọkọ, tí ìyá mi bá ṣe slight mistake, á bẹ̀rẹ̀ sí nà án. Mi ò dẹ̀ ní lẹ́nu ọ̀rọ̀ Láti sọ wípé mo fẹ́ jà torí mi ò lẹ́sẹ̀ méjì.
láti sọ̀rọ̀.
Bí mo ṣe yá fi ẹ̀ nìyẹn. Ìyàwó tí mo fẹ́ wá fẹ́ lè ní ẹnu ara ẹ̀, mo ti wá gbaṣẹ́ Olúwa. Bí mo ṣe ń kọjá lọ bí eléyìí, mo ti bá sọ̀rọ̀ pé mo fẹ́ fẹ́. Ó ti ní pé òun ò lè fẹ́ mi. Ó lóun ò lè fẹ́ mi. Bí mo ṣe wá ń kọjá lọ níwájú ìta wọn lọ́jọ́ kan, ìyá ẹ̀ dé láti travel. Ó wá ń ṣerun ìyá ẹ̀ lọ́wọ́. Ó wá sọ fún ìyá ẹ̀, ó ní ẹ rí ọkùnrin tó ń lọ, ó mọ̀ kẹ́nu ìfẹ́ sí mi. Bínú ìyá ẹ̀ ṣe dùn nìyẹn. Ẹ gbọ́, number one tí inú ìyá ẹ̀ fi dùn ní pé mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Inú ìyá ẹ̀ dùn pé ọmọ mi kíní kan, wàá fẹ́ ní o kíní kan. Ó wá bá ìyá ẹ̀ jà pé ìyá mi, ẹ tí ìmọ̀ wá ẹ ni tẹ́ ẹ sọ pé ẹni tẹ́sẹ̀ ń dùn, inú yẹn ń dùn sí.
Pé òun ni ó fẹ́.
Ìyá yẹn wá pèdè kan, kò sí irú obìnrin bẹ́ẹ̀ láyé òsín. Ẹ̀yin màmá tẹ̀ ń gbọ́ wa nulẹ̀, ìyá yẹn dẹ̀ ń gbádùn, ó ń gbádùn Ọlọ́run nínú ayé mi lénìí pẹ̀lú àìníní tí mo ní púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sọ pé mi tí mo ní púpọ̀, ó gbádùn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Náà ìyá yẹn wá dáhùn pé ọmọ mi, tó bá dé pé mi mo bí ẹ tó rí bí eléyìí, ṣé ò ní lọ́kọ ni?
Àkíkà. Àkíkà.
Apá gbogbo àwọn tó wà ń bẹ̀ wá jábọ́ pé irú ọ̀rọ̀ jáde lẹ́nu Ìyá lọmọ náà wá ronú ẹ̀ jinlẹ̀.
Àkíkà. Àkíkà. lẹ́nu ìyá yìí.
Nígbà tí mo tún máa rí ọmọ, èmi ebóbìnrin sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì o, torí owó ara mi mo fẹ́ ná fún ẹ.
Àbí?
Mi ebóbìnrin sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì, ẹ̀ wá ní pé ká lọ máa gbàdúrà sí ná. Ibi tá a ti ń gbàdúrà sí lọ̀rọ̀ ìfẹ́ ti wọ̀, torí ìyá ẹ̀ ti jẹ́ key point.
Ìyá ẹ̀ ti jẹ́ atọ́nà.
Atọ́nà. Ìyá ẹ̀ ti jẹ́ atọ́nà. Fún ìdí èyí, àwa àkàndá, ẹ má jẹ́ ká máa bẹ́ kórélé ó sọ pé ó fẹ́ fẹ́. Farabalẹ̀, wo ìwà, wo ìṣe.
Wo ìwà, Wo ìṣe.
Ẹni tó jẹ́ pé ó mu sìgá, ẹni tó ń mu gbó, ìwọ àkàndá fẹ́ lọ fẹ́. Ẹni tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, tí ò kì í lọ church, ìwọ àkàndá fẹ́ lọ fẹ́ torí pé òun kánjú. Ìyà ló ń tàn wá bá.
Ìyà ni ó padà jẹ sí àbámọ̀.
Wá tún wá wo fámìlì, ilé tó ti jáde, Ẹbí tó ti jáde wá, ṣé wọ́n á fàyè gbà mí àbí wọ́n á fàyè gbà mí?
Àwọn ẹbí.
Tó fún ìdí èyí, tí ọmọbìnrin tàbí ọmọkùnrin tá a jẹ́ àkàndá, tí a ò bá ti rush, àmọ́ rẹ Ká má kánjú, àmọ́ rẹ ni tá máa fẹ́ wa.
Ẹyọ. Ká má kánjú. Kíkà.
Àmọ́ rí pẹ̀lú ìwà tọwọ́ wa, tí ìwà tiwa náà dẹ̀ dáa.
Tí ìwà wa náà dáa.
Bẹ́ẹ̀ ni.
Táwa náà jọmọlúwàbí.
Ọmọlúwàbí. Àwọn èèyàn máa ròyìn wa ń gbòòrò.
Bẹ́ẹ̀ ni pé alágbájá yìí, ìwà ẹ̀ dáa.
Torí
Bó ti jákàndá tó, ọmọlúwàbí ni.
Bàbá, ẹ jẹ́ wá sọ kínní kan. Obìnrin kan wá wà ládùúgbò wọn. Ọmọbìnrin wa tó wá sọ fún pé Abrahamu mo mọ̀ fẹ́ fẹ́, ó mà sọ pé òun fẹ́ fẹ́ mi. Ọmọbìnrin wa ní, ẹ ṣé bùrọ̀dá yẹn yéyéyé tó bá ti fẹ́, o ti bọ́.
Kíkà.
Bàbá mi, mi tí mi ní mọ́tò, mi nílé mi.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ní gbogbo ẹ̀.
Àmì Ọlọ́run.
Ṣùgbọ́n wọ́n ti sọ̀rọ̀ yín ṣáájú kẹ́yìn tó sọ̀rọ̀ látàrí ìwà ọmọlúwàbí tẹ̀lé tọ̀.
ìwà kí n tó sọ̀rọ̀ tí mo
Ẹ̀yin àkàndá, mo rò pé ẹ̀ ń kọ́gbọ́n. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá nulẹ̀, mo rò pé ẹ̀yin náà ń kọ́gbọ́n. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ àkàndá nìkan, mọ̀ pé ètò ara yín ni wá, kì í ṣe ètò àkàndá nìkan, ètò gbogbo ènìyàn ni. Ẹ kẹ́kọ̀ọ́, ẹ kọ́gbọ́n.
Ẹ máa fi òye àti làákàyè àtọgbọ́n kẹ́ máa fi gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò, kẹ́ sì máa digest ẹ̀ nínú yín náà. Abẹ́gbọ́ ẹ gbọ́, látàrí yíyàn kẹ́ máa pé mo béèrè béèrè lọ́wọ́ wọn látàrí pé ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àkàndá tó jẹ́ ọkùnrin, látàrí pé àwọn obìnrin abarapá wọ́n fi ìyà ń jẹ ọkùnrin, wọ́n gbowó lọ́wọ́ wọn, wọ́n gbájú ọkùnrin, gbájú ẹ̀ ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n nínú wọn fi ti ara wọn gẹ́gẹ́, wọ́n fi ṣe àpẹẹrẹ.
Pẹrẹ.
Nígbà tó wọ́n yàn, wọ́n làwọn farabalẹ̀, wọ́n làwọn ò kánjú. Ìwọ ọkùnrin tó jákàndá, ṣé wọn ò kánjú kó tó kí obìnrin mọ́lẹ̀? Èyí ló fà á tí ìyà fi ń jẹ ọ́. Ìwọ bí wọ́n bá fẹ́ fẹ́ ọmọbìnrin, ìwọ ò kọ́kọ́ lọ kó o ṣe kí ni, kó o ṣe èyí tó lóyìnbó ń pè ní ìwádìí, kó o mórí obìnrin tó fẹ́.
Ìwádìí.
Ṣé obìnrin onínàbìnrin? Ṣé obìnrin tó pé kì í gbọ́ kì í gbà? Ṣé kì í ṣe obìnrin ẹlẹ́ẹ̀kẹ́ èébú? Ṣé kì í ṣe obìnrin olófòfó? Ṣé kì í ṣe obìnrin tí ń ṣépè ló sọ pé òun fẹ́ fẹ́ ọ kó ba lè gbà tọwọ́ ẹ? Wọ́n làwọn farabalẹ̀ dáadáa. Láàkọ́kọ́ wọ́n lọmọbìnrin wọ́n ní kò fẹ́ gbà, ṣùgbọ́n ìyá ọmọbìnrin yìí táwọn fẹ́, wọ́n ní wọ́n sọ pé ah, ọ̀nà wà bí ọmọ mi, ẹni tó fẹ́ nu. Ẹ̀yin ìyá tẹ́ wà nulẹ̀ tí àwọn ọmọbìnrin yìí táwọn náà sọ pé àkàndá náà fẹ́ fẹ́, ìhà wo lẹ kọ sí i màmá, bàbá, ìhà wo lẹ kọ sí i? Ẹ̀yin ti gbàgbé pé àwọn tá a wà dípò àkàndá lónìí pé kìí ṣe mímọ̀ ṣe tàbí àìmọ̀ ṣe wa ló fà á, ó wọn náà ló jẹ́ orí bẹ́ẹ̀.
Iṣẹ́
Ṣé ẹ ti gbàgbé pé ewé kan ò lè jábọ́ lára ojú ẹ̀rẹ̀ pé Ọlọ́run mọ̀ sí i? Ìwọ bá ń kanra mọ́kàndá torí pé àwọn ọmọ rẹ mọ́kàndá wálé pé olùfẹ́fẹ́ olóògbà ẹ̀ kò yí ọ ní bọ́lá òun ṣe ń ṣe nǹkan ẹ̀, òun nìkan ló yé. Àbẹ́ ẹ̀gbọ́ tó mo mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ lónìí ń wọ̀ yìí lákìnyẹmí ara tó bàbá. Bẹ́ẹ̀ ṣe mọ̀ ń bẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe kalẹ̀, ó yé mi dáadáa, ṣùgbọ́n fún àǹfààní àwọn ará ilé, nígbà tí ọkùnrin àkàndá tó bá ti wá ṣe àwọn ìwádìí tó ti rí pé obìnrin tó ń fẹ́ dẹnu kọ tó jábarapá, pé ẹ̀yìn ilé eré ló ti jáde àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣé kò yẹ kọkùnrin, torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àkàndá pàápàá tí yóò fẹ́ yàwó, tí yóò dẹnu kọ yàwó tó ń fẹ́ fẹ́, ibi ìlú wọn wọn ò mọ̀ níṣẹ́ tààrà.
Ibẹ̀ yẹn
Ṣé kò yẹ kí ọkùnrin àkàndá náà kó rí pé òun ti pé òun tó léètọ̀, pé òun ní tó wọ́n fún obìnrin àti ọmọ, kó tó di pé yóò sọ pé òun fẹ́ níyàwó ni?
Bàbá Ẹ ṣé sà. Ṣe rí, bó tiẹ̀ jẹ́ wípé lóńdó wọ́n ní ọmọ ọbẹ̀ ọ̀ mọ́mí ìmọ̀ bá yẹn sọ abarapá ẹ̀ àbí physically challenged.
Ẹ̀yin àwọn àkàndá.
Àkàndá, a kì í tọrọ A kì í ṣàgbé.
Bá a kì í ṣàgbé, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ọ̀lẹ.
Ọ̀lẹ lára àwọn àkàndá ọkùnrin.
Lára àkàndá ọkùnrin.
Wọ́n jọ lẹ.
Táwọn fẹ́ ṣiṣẹ́.
Wọn ò fẹ́ fọwọ́ wọn ṣiṣẹ́.
Táwọn fẹ́ ṣiṣẹ́. Sáà mọ̀, a gbúdọ̀ ní iṣẹ́ lọ́wọ́.
A gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́.
Inú iṣẹ́ tá a bá níyẹn láti mọ̀ pé ẹni ó kì í ṣọ̀lẹ.
Bẹ́ẹ̀ ni. Kì í ṣọ̀lẹ, kì í ṣalágbe.
Ìwọ àkàndá tó fẹ́ fẹ́yàwó, wọ́n bá ẹ pàdé nílé ọtí.
Kíkà.
Wọ́n ń bá ẹ pàdé níbi tó ti ń ṣàgbé. Wọ́n ń bá ẹ pàdé ní patí tó ti ń jà, tó ti ń para,
Àtọ́tọ́ tó ti ń jẹjẹ kú jẹ.
Tó ti ń àjẹkùrá.
Àjẹkù.
Ṣé ìgbà yẹn náà máa róbìnrin tá a sọ pé kò gbà á, kò fẹ́?
Mà ṣe o.
Kò possible. Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Ẹ jẹ́ ká pe ara wa sí àjọ tó nírònú.
Tó nírònú.
Number one, ẹ jẹ́ ká níṣẹ́.
Ká níṣẹ́.
Ẹ jẹ́ ká kíláàsì ara wa pé ibi tí mo wà yìí o, àyè ara mi ni.
Ká fi ara sípò ọ̀wọ̀.
Ipò ọ̀wọ̀, ká má jẹ́ àtọrọ jẹ. Ẹlòmíì, ilé olówó ló máa kú sí gate.
Àbẹ́rẹ́
Wọ́n á wá gbé pass me àjẹkù, wọ́n á gbé fún. Bàbá, ẹ jẹ́ sọ kínní kan.
Ẹ sọ, bàbá.
Ní ọdún kan, igi tí mo fi ń rìn wá tán, mo wá gbé fẹ́ni tí Mo wá ń bọ̀ pẹ̀lú aṣọ iṣẹ́ wá dọ̀tí ní àdúgbò New Town, Lóńdó, àdúgbò New Town.
Ẹ lo. tó máa bá yín ṣe é. Ìyá. Ẹ yo.
Bí mo ṣe ń bọ̀ wíríwíri, àágùn bò mí. Bóyá àánú mi ló ṣe bàbá olówó yìí, bóyá wọ́n dẹ̀ ní kó lọ ṣe tutù wá ní o, I don't know.
Ẹ yo.
Bó ṣe rí mi bí eléyìí, ó wá park jeep, AC inú ẹ̀ nǹkan. Ayé ìgbà 20 20 naira.
Ẹ o.
₦20 wà ń bẹ̀, ₦50 wà ń bẹ̀, ₦100, 1,000.
Lára owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀.
Nínú àpò ẹ̀. Bó ṣe gbé báàgì yẹn síta bí eléyìí, kò wá rówó fún mi o.
Ẹ o.
Bàbá, ẹ̀rí tó gbìyànjú gan, ó tọwọ́ bàpò, ó fún mi ní ₦20.
₦20 tó kéré jù ní owó tó ń bẹ lápò ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó ní, "Ọkùnrin, má bọ̀, má bọ̀." Mo wá lọ bá, mo rò pé èèyàn pàtàkì ni. Ó ṣe yọ ₦20, ó ní kí n gbà.
Àdìkẹ́ ìgbà.
Ẹ gbédè tí mo pè ní.
Èdè wo lẹ pè ń jọ́ náà?
Ní bàbá, mo ní àwọn tó tó mi nínú ilé yín, Àtọmọ yín, àbí ìyàwó yín, àbí family yín kan, lọ fún ní 20 naira.
Ẹ o. Ẹ o. Ẹ lọ fún ní ₦20.
Ó wá wò mí bí eléyìí. Ṣe rí gbogbo àwọn tó wà ńbẹ̀, wọ́n rò pé máa gbowó yẹn ni. Jìnnìjìnnì mú.
Wà mú.
Ó ṣe wá kìkì bí eléyìí náà pariwo lè gbọ́mọgbọ́mọ. Tó bá jẹ́wọ́ àkàndá ṣò ní
Abẹ́rẹ́ ṣé ò ní gbà á tó bá jẹ́wọ́?
Ìyà ń jẹ ẹ́.
Mà ṣe.
Ò níṣẹ́. Ṣùgbọ́n èmi mọ̀ pé èmi níṣẹ́ ju owó yẹn
Ẹ ju owó yẹn lọ.
Ju owó yẹn lọ. Torí èmi ti rówó tó wà nínú kíní, tó bá fún mi ₦500, màá gbà á.
Ó pọ̀ yín lẹ́nu.
Ó pè mí lé.
Ẹ̀jọ́ fẹ́ràn yín lọ́wọ́ nu.
Yes.
₦20.
Thousand.
Kí lè fẹ́ fi ṣe?
Bẹ́ẹ̀ tó wá fún mi ní ₦20, tèmi dẹ̀ ti rówó tó wà mẹ́. Olórí burúkú lẹ́ni tó bá jẹ́wọ́ wà bẹ́ẹ̀ àti sọ pé thank you daddy, àtúndàdọ̀bálẹ̀ wá.
Ó mà ṣe o.
Owó kókó lọ kárùn-ún.
Ẹ yọ.
Má bá wọn gbà á mọ́. Kò pé. Ó dẹ̀ jẹ́ kí ayé àkàndá míì kó máa lọ lẹ̀.
Kó máa lọlẹ̀.
Ní ìjẹkújẹ.
Jẹkújẹ, ìmukúmu.
Ìmukúmu.
Ibi tí wọn pè wọ́n sí, pátí tí wọn pè wọ́n sí, Wọ́n tún máa jà lórí ọtí.
Wọ́n tún máa jà lórí ọtí. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àkàndá, ṣe ń gbọ́?
Ẹ jẹ́ àpẹẹrẹ wa sáàjò tó lórí òní.
Ààrẹ ń gbọ́ nǹkan. Mo mọ̀ pé àgbọ̀ wìrìwìrì lẹ́nu àlejò wa lónìí. Wọ́n wá dá wa lẹ́kọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run jogún ọpọlọ, jogún làákàyè fún wọn. Látara ìrírí tẹ̀wọ́n ti ní, àtàrà àlàkọjá wọn, òun náà fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí ètò lónìí. Abẹ́gbọ́ àkàndá ọkùnrin táwọn pariwo pé àwọn obìnrin ń dá yín o, wọ́n ń gbowó ọwọ́ yín o, wọn ò fẹ́ yín o, wọ́n ń dá yín nílẹ̀ o, ìwà tí náà bó ló ṣe rí? Sáà ní sẹ́ lọ́wọ́ tẹ̀lé fi bọ́yàwó, tẹ̀lé fi bọ́mọ, ìwọ̀nba tọ́wọ́ kọ́bọ̀ tẹ̀ ń gbà lójú agbo ẹ, lójú ijó, àwọn obìnrin náà wọ́n tún wá wò yín, wọ́n tún gbà lọ́wọ́ yín, nítorí pé wọ́n mọ̀ pé yín náà pé ẹ̀ ní nǹkan ṣe, pé ẹ̀ wúlò. Ṣùgbọ́n wọ́n ní tẹ̀yìn náà bá níṣẹ́ lọ́wọ́, tẹ̀sí níwà ọmọlúwàbí, tí wọ́n tó rí pé ẹsẹ̀ rí mọ́ni láwùjọ, pé àwọn obìnrin ò fẹ́ yín, wọ́n á dúró lọ́ọ̀dẹ̀ yín. Abẹ́ẹ̀gbọ́ tó náà ó kù sọ́wọ́ yín o, ẹ̀yin ó kù sọ́wọ́ yín, gbogbo àkàndá ọkùnrin tó ẹ bàbá tábà wá ní ká wò dáadáa, àwọn obìnrin tó ń rí ìwà bẹ́ẹ̀ láwùjọ, tí wọ́n ń gba tọwọ́ àwọn àkàndá ọkùnrin, tí wọ́n sì ń já wọn jù lẹ̀, ṣé wọ́n ní bàbá bẹ́rẹ̀ wí ká bẹ́rẹ̀ wí, ojú wo lẹ fi wò ó, àti pé kí lẹ rò pé ẹ fẹ́ sọ fún àwọn obìnrin bẹ́ẹ̀ láàrin àwùjọ? Tó irú àwọn obìnrin jẹ́ pé ìjọ wọn kúndùn àti máa ṣe láàrin àwùjọ ni pé ká máa gba tọwọ́ àwọn ọkùnrin àkàndá, ká sì máa kọjú wọn sóòrùn alẹ́. Àrọwà wo lẹ fẹ́ pa tàbí ìmọ̀ràn tàbí ìkìlọ̀ wo lẹ fẹ́ fún àwọn obìnrin bẹ́ẹ̀?
Èmi á kàn gbà wọ́n níyànjú kán má ṣe bẹ́ẹ̀.
Ká má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, torí ò tí ì mọ ilẹ̀ tó máa mọ́ bọ̀ báyìí.
Tọ̀.
Má ṣe bẹ́ẹ̀ mọ́. Kò ní dàkàndá lórúkọ Jésù.
Àmín.
Ò ní da aláàbọ̀ ara. Má ṣe bẹ́ẹ̀ mọ́.
Má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó gba ègún sórí ara rẹ.
Nítorí pé obìnrin tó bá ṣe bẹ́ẹ̀, ó tún wa ègún sórí ara ẹ̀.
Ègún ni.
Kó rákàndá ọkùnrin, kó sì gbà tọwọ́ ẹ̀, kó sọ pé ọ̀fẹ́ ọ̀fẹ́, ó sì mọ̀ pé ò ní fẹ́. Wọ́n ní kí ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ̀yin obìnrin tẹ́ bá ń ṣe irú ẹ̀ láwùjọ, nítorí pé nígbà tó yàn fi ọwọ́ tó fi ń fa ègún, tó fi ń fa èpè sórí ara ẹ̀ ní tọ̀. Ẹ ṣeun ṣeun àlejò wa, ṣùgbọ́n kó tó di pé a máa lọ lónìí, ẹ̀yin ìjọba wa, ẹgbẹ́ mi balẹ̀ kan ní pé àwọn náà pé ó lójúṣe tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ àkàndá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àkàndá tọ́jú ọkùnrin nìyà ń jẹ. Àkàndá mi kàwé, kò ríṣẹ́ ṣe. Àkàndá mi ti kọ́ṣẹ́ lọ́kùnrin, kò rẹ́ni raríṣẹ́ fún wọ́n sì wá torí ti bẹ́ẹ̀ náà wọ́n dìgbàkudà sáàrin ìgboro. Ẹ bá pàrọwà sáwọn ìjọba.
A rọ ìjọba wa, ẹ̀yin olóyè, kábíyèsí, aláyélúwà, gbogbo ẹ̀yin gómìnà, ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú, Ẹlẹ́sìn gbogbo, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ ran àwa àkàndá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ o. Bẹ́ẹ̀ ni. Ẹ olórí ẹlẹ́sìn gbogbo. Ẹ àkàndá lọ́wọ́.
Ẹ gbé ohun tá a máa jẹ lé wa lọ́wọ́, kí ọ̀pọ̀lọpọ̀ yéé ṣagbe kiri. Ẹ gbé nǹkan tá a máa jẹ lé wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ẹ̀kọ́
Ẹ̀kọ́ àwọn àkàndá bá ti ń pẹja.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ àwòkọ́ṣe ní àti àwọn òyìnbó. Gbogbo yín lẹ ti travel out.
Bẹ́ẹ̀ ni.
Òyìnbó tí ó bá kéré jù tó jẹ́ àkàndá ló lo mọ́tò 15 million Ìlú wọn lọ́hùn-ún, ṣùgbọ́n kì í ṣe tọ̀dọ̀ wa ń bí.
Nílùú wọn lọ́hùn-ún.
Àti ẹ̀ sọ pé ká ẹ fún wa mọ́tò, ṣùgbọ́n ẹ fún wa ní nǹkan tá a máa jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ra irinṣẹ́ fún wa, káyé ṣàgbémọ́, káyé dójú tì yín láwùjọ, especially gbogbo ẹ̀yin ọmọ Oǹdó ẹ wà lókèèrè.
Ẹ o. Ọ̀rọ̀ ńlá. Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ kí àwọn àkàndá máa dójú tì yín láwùjọ. Ọmọ Oǹdó leléyìí, ẹ wo ìyà bó ṣe ń jẹ.
Ẹ o.
Ọlọ́run yóò ràn yín lọ́wọ́, ràn wá lọ́wọ́.
Àmín. Mo sàmí, mo gbé itọ́ àdúrà, mo gbé mi abẹ́gbọ́. Gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin olórí ẹlẹ́sìn, ẹ̀yin olóṣèlú, abẹ́gbọ́, wọ́n ti bá wa sọ lónìí o. Wọ́n ní gbogbo orí pátápátá, ẹ gbárùkù tọ̀rọ̀ àkàndá, ẹ mójútó ọ̀rọ̀ àwọn àkàndá, ẹ wá báwọn àkàndá ṣe máa kọ́ṣẹ́.
Bọ́n ṣe máa ní irinṣẹ́. Ẹ wá báwọn àkàndá ṣe máa lọ léèwé, bọ́n ṣe máa ríṣẹ́ látara iléèwé tán bá ti kọ́ darí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àwọn àkàndá dọ̀rọ̀ ayé wa, ẹ má jẹ́ káwọn àkàndá máa ṣagbe, torí pé wọ́n níbẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ lè wá ṣe sọ, wọ́n ní àkàndá tí ń ṣagbe ó ń dójú ti àwùjọ ni, ó sì ń dójú tì yín ẹ̀yin olóyè, ó ń dójú tì yín ẹ̀yin olóṣèlú, nítorí pé nílùú ọba níbi táyì ń lọ gbogbo ìgbà, wọ́n ní wọ́n mójútó ọ̀rọ̀ àkàndá dáadáa. Àkàndá ń lo mọ́tò, bẹ́ẹ̀ ni àkàndá ń gbádùn, ó ń gbé ìgbé ayé ìrọ̀rùn. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ní àyè, ìyà ń jẹ àkàndá, òṣì ń ta àkàndá. Abẹ́ẹ̀gbọ́, ẹ jọ̀ọ́, abẹ̀yìn lórúkọ Ọlọ́run gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run Akínmọ́láyọ̀ Adéwálé ti pàrọwà sí yín. Áwùn mi kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbà, kẹ́ ẹ fi ṣèwà wò, kí gbogbo nǹkan kó lè bá rọrùn fún àkàndá. Gbogbo ẹ̀yin obìnrin abarapá tẹ̀ wá ń gbòòrò lọ́hùn, tẹ̀yin náà tọ́jẹ́ pé ẹ̀ ń gbọ́ àwọn àkàndá ọkùnrin tẹ̀ ń gbòòrò lọ́wọ́ tẹ̀ ní fẹ́ wọn, wọ́n ní kẹ́ ẹ jáwọ́. Wọ́n ti kìlọ̀ fún yín, wọ́n ti pàrọwà sí yín pé kẹ́ ẹ yé fowó ara yín, kẹ́ ẹ yé fi wá ẹ̀yìn iná lórí ara yín. Gbọ́, mo sì mọ̀ pé ẹ fi ṣìwà mọ̀ pé ẹ pàtì inú yín dà tó kọ́là ń kó ran gbogbo wa lọ́wọ́ pátápátá. Gbogbo àkàndá lọ́kùnrin, ẹ̀yin náà ẹ̀ wáṣẹ́ ṣe o, ẹ níṣẹ́ lọ́wọ́ kó tó di pé ẹ̀gbẹ́ni ìfẹ́ kọ àwọn abarapá obìnrin, kó má bàa di pé nígbà wọn bá nígbà tó bá délé yín tẹ́bi bá ń pa wọ́n, wọ́n á ya onínàbì mọ̀ yín lọ́wọ́. Tó lọ́pọ̀lọpọ̀ ní ilé máa ń pariwo pé ìyàwó yín yàn lè, ìyàwó ọ̀sẹ̀ ní yàn lè mẹ́yìn àkàndá ọkùnrin lọ́wọ́ nígbà tẹ́yìn náà tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, tẹ́ ẹ̀ ní tẹ́ fún wọn jẹ. Abẹ́gbọ́, tàbá bẹ́rẹ̀ wí, ká bẹ́rẹ̀ wí, yóò dáa fún wa o. Bẹ́ẹ̀ ni ara yìí ni wọ́n lọ lónìí, ó tún dọjọ́ 8 láṣẹ Elédùmarè, nítorí pé àkókò tá ń fún wa, àkókò náà ṣe kí ni, ó ti kó wa pàpà mọ́ra. Tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ́ ti farabalẹ̀ wò wá, tẹ́ ti gbọ́ wa lórí ètò tòní. Ara yìí ni wá lè ètò ara yìí ni wá. Ẹ wá ran ètò yìí lọ́wọ́, ẹ gbé polówó ọjà yín wá sórí ètò Ara Yín ni Wá, kábàá yín polówó ọjà tẹ́ ń tà. Ẹ̀yin onílé ìjọsìn, onímọ̀sálásí, ẹ̀yin náà wá darapọ̀ mọ́ wa lórí ètò Ara Yín ni Wá. Ẹ rí i pé Ọlọ́run ó ń ṣe bẹbẹ, ó ń dábìrà ní ayé àwa àkàndá. Gbogbo àkàndá ẹlẹgbẹ́ ni mo kì í o, akúfọ̀mọnìyàn ṣe. Ẹ má ṣe tí kélé òfin ò fi gbé yín o, ẹ hùwà ọmọlúwàbí, ẹ má jà tabalẹ̀ tó fọwọ́ lágbá yín lójú, ẹ wá fẹjọ́ sùn, ẹ pè wá, ẹ bá wa sọ àmọ̀nà tá a gbégbà kí gbogbo ẹ̀ kó ṣe kíni, kó bá lè tùbà, kó bá lè túṣẹ́. Olúwa ṣé o fún àṣeyọrí ètò tòní, o ṣeun ṣeun, kábíyèsí rẹ o. Ọmọọba Adébáyọ̀ Adéwọlé tó jẹ́ alága iléeṣẹ́ bàbá àkìyẹ ṣé o. Oníṣọlá àlíwò olóòtú ètò Ara Yín ni Wá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ọ̀rẹ́ mi dáadáa. Wà ní ìwé tó jẹ́ ẹ̀dítọ̀ wa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Gbogbo ẹnjìníà sínú ilé àti gbogbo yín pátápátá. Gíwá ilé iṣẹ́ yìí, alàgbà síbùdó Adéwálé, ẹ ṣeun ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ Akínpẹ̀lú mi Ráfẹ́ Ọláwàlé, ọ̀rẹ́ mi dáadáa, àjọṣètò tòní ni, mo dúpẹ́ lọ́wọ́ rẹ ṣé. Ẹ̀yin corpers, mo kì í o. Ẹ̀yin tí bọ́lá mi lóró, àkì í o. Ẹ̀yin dẹ́rẹ́bà, àkí ẹ̀yin náà o. Ẹ̀yin ní ẹ̀yin náà ń gbé wa káàkiri. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ̀sí náà wà lọ́wọ́ lórí ètò yìí náà, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin tí ń bẹ ní gbogbo ìpínlẹ̀ káàkiri ní Nàìjíríà àti lókè òkun tẹ́ ń wà, ẹ ṣeun ṣeun o. À ń lọ lónìí, ó tún dọjọ́ 8, á ní ìpàdé ayọ̀, àjíǹde ara yóò máa jẹ́ fún yín o. Tí a bá fẹ́ pè mí atọ́kùn lẹ́yìn ètò, ẹ rí àwọn ẹ̀rọ ìléwọ́ tí ń kọjá ní ojú móhùnmáwòrán yín, ẹ máa pè wá, ẹ jẹ́ ká jọ ṣe kíni, ká jọ fọ̀rọ̀ jomi tóró ọ̀rọ̀ ẹ láṣẹ Èdùmàrè. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ọdún yìí ni yóò là á já bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà. Samuel Ìbùkún ọmọ bàbá tí ń jẹ́ Ọláṣùwọ̀n lórúkọ tẹ̀mí ń jẹ́ òkú tó rọ̀ nílé o lórí ètò Ara Yín ni Wá. Àlejò ní ìránṣẹ́ Ọlọ́run Adéwálé Akínmọ́láyọ̀, mo kí yín pé ẹ ṣeun ṣeun o. Ẹ bá wa kí ọ̀rọ̀ ara lé o.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé o, orúkọ Jésù, ìpàdé wa bí oyin.
Ẹ ṣe, ìjọ ò ní túmọ̀ yín lórí o. Iṣẹ́ àmì iṣẹ́ ìyàtọ̀ lọ́n gbọ́wọ́ yín ṣe lágbára Ọlọ́run kò ní dínkù o. Ẹ ṣe o. Tọ́ alẹ́ lọ́nà ọjọ́ 8 bí mo ti wí lẹ́ẹ̀kan ni, ṣùgbọ́n má gbàgbé o, bí mo ti máa ń wí gbogbo gbà, ẹ jájọ máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí.
Ni wá, ara kan náà ni gbogbo wa.